Gbogbo ẹ̀ pátápátá dúró bí ègèdè. Wọ́n á wò pé, ah, a whole popular bishop.
Bro Daniel.
Yes, sir.
You see, ọmọdé ló ń ṣe ẹ. Ṣe rí issue of pé ògidì àbí kéèyàn múlẹ̀. You see, let me give you an example. Ṣe rí àwa Kristẹni, a ní ọ̀nà táwa náà fi máa ń múlẹ̀, whether directly or indirectly. Nǹkan ṣe ni pé, for example, now let me give you an example. Àwa Kristẹni tá a máa ń jẹ, àwọn church kan wà tá pé a máa ti ń jẹ oúnjẹ alẹ́ Olúwa tàbí ara Olúwa. Now, gbàtà bá jẹ ara Olúwa tán, àti àá sọ pé àti fẹ́ mu ẹ̀jẹ̀ ẹ̀ mu. Now, directly no, or indirectly, àti mu májẹ̀mú kan nìyẹn, ìmúlẹ̀ kan ni pé a ò ní da Olúwa, pé a máa ṣe lé gẹ́gẹ́ bí ìrántí, gẹ́gẹ́ bó ṣe máa ń sọ, ṣé nǹkan tó ṣe yẹn sìn. Now, ọ̀nà táwa náà ń gbà láti múlẹ̀ nìyẹn. So gbogbo ètò orí lórí àlá nǹkan kan yẹn láti lè fi confirm ẹ pé you are now a member, a full member of this ministry. Now, gbogbo àwọn tó dẹ̀ rí yẹn sìn, ó mọ̀ pé èèyàn ńlá ńlá ni wọ́n yẹn, jàǹkànjàǹkàn ni wọ́n. Before you know it now, wà á kàn rí pé wọ́n náà ti di international evangelist ni, tí wọ́n náà dẹ̀ di ìlú mọ̀ọ́ká, wọ́n á mú ẹ in this town and even outside the country, tá a máa invite ẹ káàkiri. So bí a lè bọ̀, àdúrà mi ni pé ò ní jalè. Báwa náà ṣe ń jẹ oúnjẹ alẹ́ Olúwa nǹkan kan yẹn, bó ṣe rí nìyẹn. So ọ̀nà táwa náà ń gbà gẹ́gẹ́ bí Christian fi múlẹ̀ yẹn. So ẹ̀ ní pé Ọlámídé.
Sir.
Wá, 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 wá. So bóyá jẹ́ ni mo sọ fún ẹ, má worry, ṣẹ́gbọ́n. Lọ serve mi ní wine. So bó ṣe jẹ́ nìyẹn, má jẹ́ kẹ́rù báyìí rárá. You are a man. Tó ti ń sìn. Gbogbo àwọn tẹ̀lé rí yẹn, very soon, ẹ̀yin náà máa di international evangelist. Wọ́n bá wọn ṣe meeting tó máa mọ̀ yín káàkiri àgbáyé. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀ ní problem at all. Má jẹ́ kéèyàn dẹ́rù bà yín rárá. Ó kàn jẹ́ pé it's just like a sign pé you are now fully welcome into the ministry now. So ẹ̀yin náà ti di nǹkan kan náà nìyẹn. You are now part of us. So bó ṣe jẹ́ nìyẹn. So you don't have any problem at all.
Ogun ayé dasán o, ẹwà rẹ̀ ń kú lọ o. Ẹni bá dúró nínú Jésù yóò rí ògo ọ̀run. Láìpẹ́ ọjọ́ náà ń bọ̀ tí a ó rí Jésù, àwa yóò rí lọ́jọ́ náà bọ́run tilẹ̀ wà tó. Gba Jésù báyọ̀ o nínú ògo dídán rẹ̀, ògo ayé àtẹwà rẹ̀ yóò dópin lọ́jọ́ náà.
Hello? Okay, sir. Ó dáa, sir. It's all right, sir. Ó dáa, ó dàbọ̀, sir.
Àti ògo rẹ̀ o, ẹni tó ṣe fẹ́ Ọlọ́run yóò dúró títí láé. Kristẹni wọ́gọ̀ ọ̀run, máa wo asán ayé, ìlú ìbílẹ̀ wa bẹ́ lọ́run, a ó rí lọ́jọ́ kan.
Daniel, Daniel. Ah, báwo ni gbogbo nǹkan? Ah, pẹ̀lẹ́. Ee, Dáre! Sáré sáré wo mélé àbí kí n gbá ojú ẹni. Sọ́ẹ̀sà wo ní bọ́sà. Bá mi ṣe ṣe dáadáa. Ah, Daniel, Daniel. Báwo ni ojú ẹ máa kọrẹ lọ́wọ́, ṣé kò sí? Jọ̀ọ́ má bínú, mò ń bọ̀ o. Ah, ó ga o. Daniel, ṣé kò sí?
Wo, ọ̀rọ̀ ilé ayé generally, ó kàn tiẹ̀ wá tójú sú mi.
Báwo?
Ọ̀dọ̀ former pastor mi, ṣé bò mọ́ pastor Ìwà, ọ̀dọ̀ wọn ni mo ti ń bọ̀. Mo lọ síbẹ̀, mo lọ ṣàlàyé fún ọ wípé mo fẹ́ ṣe wedding, àbódà kí n má jẹ́ kán gbọ́.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìbéèrè tán béèrè lọ́wọ́ mi.
Dákun, mo fẹ́ kó jẹ́ kó di mímọ̀ fún mi. Ṣó o ti gbàdúrà lórí ẹ̀ dáadáa?
Daddy, I will not deceive you, sir. I've prayed. I've prayed.
Ó sì dá ọ lójú pé Ọlọ́run bá ọ sọ̀rọ̀? Torí ohun tó dáa púpọ̀ jù ni wípé kọ́lọ́run ti bá àyàn sọ̀rọ̀. Ó sì mọ̀ pé oríṣiríṣi àwọn ọ̀nà lọ́lọ́run máa ń gbà bá àyàn sọ̀rọ̀. Torí títí di òní, Ọlọ́run sì ń sọ̀rọ̀. Ohun téèyàn kàn nílò láti mọ̀ ni wípé bí Ọlọ́run ṣe ń bá èèyàn sọ̀rọ̀ fúnra ara ẹ̀, torí oríṣiríṣi ọ̀nà tọ́lọ́run gbà ń bá èèyàn sọ̀rọ̀. Ó sì dá lójú pé Ọlọ́run ti bọ́ ọ sọ̀rọ̀.
Ó dá mi lójú sá, Ọlọ́run ti sọ̀rọ̀. Mo gbóhùn Ọlọ́run audibly létí mi. Ọlọ́run ti sọ̀rọ̀.
Bá rí bẹ́ẹ̀, ó ti dá ńgbà náà. Ó dìgbà wo ní ìsìn?
Ṣé ọjọ́ tá a máa ṣe wedding sir?
Ẹ.
Daddy, mi ò ní tàn, ó ti wọnú tán o. Ọ̀túnla ní sá o.
Ah, ó ti súnmọ́ jù. Ó dáa, a máa gbàdúrà bí ntọ́lọ́run bá wá tọ́ wá sí ńgbà náà, a lè máa ṣe. Jẹ́ ká gbàdúrà.
Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ tó jọ mí lójú, tó dẹ̀ lágbára díẹ̀ ni pé ìgbà tí mo wà lójú ọ̀nà, o believe pé bàbá yìí pè mí, tó bá gbọ́n tó ń bá mi sọ lórí fún ọ̀dọ̀ wọn mo ti kúrò. Wọ́n ní láti máa sọ fún mi wípé ẹ pẹ́pẹ́ sí o, ọmọ tó wá sọ̀rọ̀ ẹ̀ fún mi o, ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ o, wípé kì í ṣèfẹ́ Ọlọ́run fáyé ẹ o. Ó jọ mí lójú bọ̀, ọ̀rọ̀ yẹn mo kàn tiẹ̀ fi.
Má bínú o, ọ̀rẹ́. O mọ tó pa mí lẹ́rìn jù. Ó ti tó gbà wo tó ti lọ church yẹn kẹ́hìn báyìí?
Mi ò lè rántí jàre, mi ò.
Bàbá ti take ẹ̀ personal ní ẹ̀yin àtẹ̀mí Ọlọ́run yín yẹ̀yẹ́ yẹn. Wò ó, jẹ́ ń sòótọ́ fún ẹ. Nígbà tí ìwọ náà ò lọ church, ó ti fẹ́ẹ̀ tó 6 months ńsìn tó ti lọ church wọn kẹ́yìn. Ó wá ní bàbá ò ní bínú. O ò lọ church bàbá. Àwọn ọmọ tó gbàdá máa wà lákọrin bàbá, o ò mú kankan fẹ́. Àwọn obìnrin tó dáa yẹn, nígbà tí a bá ti lọ sáfíìsì yẹn tó wà ń bẹ̀ yẹn, o ò mú kankan fẹ́. Ó wá ní bàbá ò ní bínú. Báwo ni bàbá ò ṣe ní bínú? Ọ̀rẹ́, má jẹ́ ń tẹ̀ ẹ́. Fúnra ń bẹ́ o. Ṣó yẹ? Dandan kọ́ ni ká lọ ṣègbéyàwó yẹn ní church. Registry wà ń bẹ̀ náà, owó dẹ́gbà ó mọ̀. Ṣé ká lọ registry, ká lọ ṣe kínní? Ọlọ́run àbọ̀ Ọlọ́run bínú sí ni. Ṣèbíjọ kan ló ń lọ. Má ṣe wedding ẹ fún ẹ ń bẹ̀. Wo, mo mọ̀ pé inú bàbá jí ẹ gan máa dùn tó bá gbèrú wedding yẹn wá síbẹ̀. Tó má tiẹ̀ dára ẹ láàmú rárá, ṣe yẹn ló wá ń kọjú sókè sí. Kò sí wàhálà, má jẹ́ yẹn kó tiẹ̀ disturb ẹ rárá rárá. Níbi tá a lówó dé yìí, ó mọ̀ náà, níbi tá a ní owó dé yìí, sin tó wò kọ́ bá o yà lọ ṣe kìíní yẹn registry jàre.
Ẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, ọkàn mi fi gbogbo ara ká òkè. Gbogbo yẹn ṣe mo fẹ́ bù wọ́n gbọ́ ni. Ó bí sì ṣe ṣe nǹkan mi ni kò lè yí padà láíláí. Ohun tọ́lọ́run bá ṣe yóò ṣe.
Yóò ṣe.
Kò sí ṣe, kò sáì sí. Either they like it or not, màá fẹ́ Gladys.
Wàá fẹ́ o.
Èmi àti ẹ̀jẹ̀ tí a ti rìn jìnnà kọjá kí wọ́n sọ pé mi ò fẹ́. So she's my wife, she's my wife. No matter what, Gladys is my wife. Bí ṣe ṣe nǹkan mi ni kò yí padà rí. So bóò ni ọmọ ló ń ṣẹlẹ̀?
Ó mo wà jàre. Fẹ́ sáré ṣe mọ́tò yẹn tán ni jàre.
Gẹ́gẹ́ bí òdòdó lógo ayé yìí ṣe jẹ́, gẹ́gẹ́ bí òdòdó tó ń tàn wò ní bí egbin. Gẹ́gẹ́ bí òdòdó lógo ayé yìí ṣe rí sẹ́, gẹ́gẹ́ bí òdòdó tó ń tàn wò ní bí egbin.
Òdòdó àárọ̀ ò ẹwà á sì bàjẹ́. Paradíṣe nílé lógo ń bẹ tí kò lópin. Gẹ́gẹ́ bí òdòdó lógo ayé yìí ṣe jẹ́. Gẹ́gẹ́ bí òdòdó tó tàn wò ní bí egbin. Gẹ́gẹ́ bí òdòdó lógo ayé yìí ṣe rí sẹ́. Gẹ́gẹ́ bí òdòdó tó tàn wò ní bí egbin.
How are you?
Òdòdó àárọ̀ ò ẹwà á sì bàjẹ́. Paradíṣe nílé lógo ń bẹ tí kò lópin.
Mo ń kí ẹ oúnjẹ dìde, kí ló ṣe é? Where's my food? Mo bá ẹ sọ̀rọ̀ oúnjẹ mi dànù.
Mo rò pé ó yẹ kó ti rò kó rí mi bí mo ṣe dúró yìí. Ó rí mi tí mo láì dàgbà tó wọlé. Mo dẹ̀ sọ pé ó rẹ̀ mí.
Ó rẹ̀.
Òkú yìí sí ọba. So ó rẹ̀ mí gan. Ṣé ò lè lọ kíchìn kó lọ dáná ni? Ó kọjá ẹni tó ń wá ń jẹ náà.
Gladys, this is getting out of hand. Imagine a homie as the head of the family. Kí n wọlé kí n dẹ̀ má bá oúnjẹ lórí tébù. Do you know it? Ó ti ń pọ̀ jù náà.
Jọ̀jọ̀, olórí ń fọ́ mi tún pariwo. Wo, má wulẹ̀ fúnra ẹ ní problem rárá because tó bá ń gbé lọ bí eléwà ní hypertension, máa ní take it easy pẹ̀lú ẹ. Lọ kitchen kó lọ wá ń jẹ.
Listen, ṣé o mọ̀ pé ohun tó ń ṣe yìí ó ti di gbogbo ìgbà báyìí? Ẹ́? Tó bá rántí láti ìgbà tá a ti ṣe ìgbéyàwó nínú ilé, lọ̀rọ̀ rí ò ti yé mi rárá. Wàhálà lọ́tún, wàhálà lósì lójoojúmọ́. Ṣé ìwọ nìkan ni? And if you continue this way, I promise you, wàá fi ẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. I will cook for yourself and I will eat. Don't worry. Okay.
Bímbọ́, ah ah, látọdún wo? Irọ́ ni o. O ti ń bọ̀ lé. Ìgbà wo ló wá ń bọ̀? Ọ̀túnla, ọ̀túnla, ọ̀túnla. Wá, ṣé o ti ra àwọn nǹkan tí mo ní kó bá ń ra ṣá? Má jẹ́ kí n gbọ́ pé o wá ní ọwọ́ òfo. Ẹ́ ẹ́ o sì rántí? Jẹ́ kí n rán ẹ, ṣáà ní sùúrù, jẹ́ kí n rán ẹ létí. No, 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 gold. Yes, my dad special shoe. Kí wá ṣaṣọ lásán o. O ti mọ ilé tí ẹ̀hẹ́ ilé tó wọ̀. Okay. Tó wá dẹ̀ bá rí fine art náà, mi mind. Ó yẹ kó mọ̀ pé lójú kòkòrò ni mí tẹ́lẹ̀ láti ilẹ̀ wa. Mo like àwọn ó mọ̀ pé Nàìjíríà la wà. Wọ́n dẹ̀ wá lọ́yẹn. Tó o bá ṣàgbàgbé, má gbàgbé, tó bá dẹ̀ ti ń bọ̀. Ẹ́ ojú ni kó máa bọ̀. Ibi ni kó máa bọ̀. Má jẹ́ kí n gbọ́ igbó yà síbò míì. Gbogbo nǹkan tó bá ní má worry. Kí ló fẹ́? Wọ́n ẹ tó bá ní kótó náà bọ̀. Ṣùgbọ́n tìbí náà wà bí. Kò sí problem. Ah, bad mo miss ẹ o. Okay. Bye bye. All right. Ah, that's my friend.
Gladys.
Hey.
Gladys.
Kí ló dé? Ṣé ò ń sọ mi ká kí ni kí ló ń dé tó ń pa?
Woman yìí.
Hey, please, kí ló ṣe fún ọ?
Ìwọ tí mo ní kó dáná fún mi, ìwọ ló sọ fún mi kó rẹ̀ ẹ́ sìn.
Pé o ò lè dáná. Síbí ìwọ yẹn náà ló tún jẹra ẹ mọ́lẹ̀ nítorí pé o receive call látọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan. Oh my God. Nítorí pé o gbọ́ ohùn ọ̀rẹ́ ẹ̀ tó wà lábroad pé kó bá ẹ ra gold bọ̀. Òun ló fi ra ẹ ṣe gbogbo wàhálà yẹn lé lórí pé o dẹ̀ lè dáná fún ọkọ ẹ láti jẹ.
So,
Shameless woman. Look at your life.
O fẹ́ kí ikú àbíkú mi lóko ẹ̀. O ò tiẹ̀ fẹ́ ìdùnnú mi nínú ilé yìí rárá rárá. Ẹ́, ṣé o gbàgbé kan tí Báíbù sọ ni?
Kí ló wí?
Ó ní níbi tí aláyọ̀ bá ń yọ̀, ká máa bá wọn yọ̀. Níbi tí ẹlẹ́kún náà bá ti ń ṣe kíni, tó bá ti ń sun ẹkún, ká máa bá wọn sunkún. Àdèrò kun ẹkún, ayọ̀ là ń yọ̀. Ó wá ń pariwo ẹnu. Ah, ó ṣe pásítọ̀ gidi. Ó ka Báíbù ẹ̀ gan. Ó ṣe pásítọ̀ o. Àti wípé ìkà gidi ayé àti ọ̀run ni ẹ́. Ah, ìkà ni ẹ́. Ìkà ni ẹ́, Mr. Pastor.
Ìkà ni ìwọ náà.
Gbẹgbẹrún ẹjọ́.
Ìwọ náà ò ka Báíbù ẹ̀ níbi tí Bíbélì sọ pé ọkọ lórí ẹ̀yà kẹ́yìn obìnrin kẹ́ máa tọ́jú rẹ̀. Ìkà ni ọ́, ìkà ni ọ́. Ìwọ kan mojú yà jẹ́ èmèrè. Look at that. Shameless woman. Wo ilé tó ra wọlé tó dẹ̀ kọ́ tó lóòní jáwọ́. Aṣojú èmi àti ẹ. Bí kún ló lóko ni, bí tàkúté ni. Ìpàdé dojú àlà ṣùgbọ́n.
Èmi máa pa ẹ́ tó bá ṣọ́ra.
Onígbàgbọ́, èéṣe tí ó fi rẹ̀wẹ̀sì o? Lójú ọ̀nà ìgbàgbọ́ tí a fi ẹsẹ̀ rẹ̀ lé.
Gladys, mo bẹ̀rẹ̀ sí ní ronú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wo, I will not deceive you. Mo discover àwọn nǹkan kan tó máa ṣe inú ilé yìí láǹfààní. Only if we take to it. Gladys, ṣó mọ̀ wípé mo ronú padà sẹ́yìn? Mo ronú àtìgbà tá a ti ṣe wedding. Gladys, mo wá discover àwọn ohun kùdìẹ̀kudiẹ, I mean shortcomings in the family. Gladys, mo mọ̀ pé gbogbo ohun tí mo fẹ́ sọ yìí pátápátá, ohun tí ọkàn rẹ ó máa jẹ́rìí sí ni. Látìgbà tá a ti fẹ́ra, nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ. Mo sì mọ̀ wípé tí wọn náà bá máa jẹ́ olóòótọ́ lórí ọ̀rọ̀ tí mo ń sọ yìí, wàá jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Gladys, mo ro àwọn nǹkan kan. Máa gbọ́ o, mo fẹ́ rán ọ létí. Láti ìgbà tá a ti ṣe ìgbéyàwó, mo discover wípé àkókò tó fi wọ ilé ìdáná lọ, tó fi prepare oúnjẹ as a housewife, tó dẹ̀ set dining pé my dear, mo ti dáná tán, wá jẹun. Gladys, mo kà á, kò ṣeé máa sọ ìyẹn, ká gbé tì sẹ́gbẹ̀ẹ́. Another one, Gladys, ṣó o lè rántí dáadáa wípé òní olópin oṣù 4 àtọjọ́ 6 tó o ti fi master bedroom sílẹ̀ fún èmi nìkan, tó gba yàrá àlejò lọ, tó ń gbé bẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀, wàá máa rántí tó bá jáde nínú ilé yìí gẹ́gẹ́ bí ìyàwó ilé, eléyìí tó pọ̀ jù nínú àkókò tó máa ń padà wọnú ilé yìí wá, òun ni aago 9 sí 10. Ó mọ̀ pé mi ò parọ́, Gladys. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà aago 10, ó mọ̀ pé ọkàn rẹ wàá máa fi jẹ́rìí sí ọ̀rọ̀ mi ò parọ́ mọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Gladys, mo kàn wòye rẹ̀ wípé High time that we play maturity at least, I think. Gladys, please, let's settle everything amicably, please. Please.
Mo ti sọ fún ẹ several times. Daniel, ó disappoint me. Gbogbo ọ̀rọ̀ tó sọ, wọ́n náà tiẹ̀ wo. Kò sí ọ̀rọ̀ ọlọ́gbọ́n kan ní gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn. Imagine telling me o máa wọlé láago 9, ẹ fi master bedroom sílẹ̀, ẹ kò wá ń jẹ fún mi. Ẹ wá sọ fún mi bí ká máa settle amicably. Kò ní dáa fún bàbá amicably. Ìyá ẹ̀ gan kò ní dáa fún. What do you mean? Nkálukú máa lọ́nà tiẹ̀ ní o. Gbàgbé nípa pà ń settle àwọn ṣe nǹkan kan yẹn, òrùka ti dánwó ná, kò sẹ́ni tó lè gbà. Ṣùgbọ́n jẹ́ kí n gbọ́ pé repeat pé à ń settle.
Wá, wá, wá. Gladys, now let me tell you. Tó o bá sọ wípé wèrè ni ẹ́, ẹ́ màá jẹ́ kó yé ẹ wípé wèrè tèmi kí ní ìgbókùn ju tiẹ̀ lọ. Kí ló ń fira ẹ pè? Obìnrin ni ẹ. Ah ah. Padà lọ sílé wa kó lọ béèrè mi. Lọ béèrè mi dáadáa, ọmọ ìta pọ́nbélé ni mí. Tí o bá ṣe ti Jésù Jésù, ṣùgbọ́n mi tọ́lọ̀ dé Gladys, jẹ́ kó yí ẹ. Màá yọ jẹ́ kúrò nínú Jésù. A kó èṣù fún ẹ nínú ilé Gladys. Màá gbé Báíbù tì sẹ́gbẹ̀ẹ́ kan. Màá fi gbogbo agbára mi bá ọjà. Gladys, ìwọ, ìwọ.
It's okay. Mo ń bọ̀ wá pàdé ẹ̀ sí. Mo ń bọ̀. Ẹ sáré wọlé kí n change. Ẹ jọ̀ọ́, ṣé mo lè lọ pàdé ọ̀rẹ́ mi tó ṣẹ̀ dé láti London?
Kókókókó bó ṣe ń ṣe ọkọ ọ̀rẹ́ mi. Kókó bá ti bó ṣe ń ṣe ọlọ́gbà tó ti pàdé ọ̀rẹ́ ẹ, kí ló já mọ́? Shameless.
Ó ti ṣe ń ṣe bí ẹni tó ti délé, ó ti ṣe ń hùwà bí ẹni tó ti débi ìsinmi.
That is the ministry that Bible gives to every believer. Second Corinthians He has committed to our hand the ministry of what?
Ìwọ tó ti
The ministry of what? Talk to me now. Ministry of reconciliation. Reconciliation means removing the enmity and making two estranged enemies to become friends. God and man becoming friends. How does God and man become friends? How? Through the preaching of the gospel. Is that correct? What does Deuteronomy
Gladys, my dearest, mo gbádùn gbogbo eré tó bá mi ṣe ní alẹ́ àná yẹn. Jọ̀ọ́ má gbàgbé láti ya ọ̀dọ̀ mi ní àárọ̀ yìí tí o bá ń lọ sí ọ́fíìsì. Love you. Bye bye. Ah! Yé, Gladys ń yàlè. Ah, ah, wo, ìdílé ò ní tòrò. Ọkọ Gladys ló ń sọ̀rọ̀, èmi mo gbé. Ah, wo, ò ní gbádùn. Anyway náà, báyìí dìbò lọ́rọ́ sí. Ah, kí ni mo fẹ́ ṣe? Yé, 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 yé. Gladys, níwọ àbí? Gladys, ò ń yàlè. Ah, ìwọ ń yàlè. Gladys, look at it. Look at it. Gladys, ò ń yàlè ìwọ. Ah. Ìwọ àbí? Gladys nínú ilé yìí. Àwo. Gbogbo wa dópin pátápátá lónìí. Ta ló ń jẹ́ Banjo? Who is this Banjo on your phone, Gladys?
Ẹ tó close mọ́ mi.
Ẹni tó close mọ́ wọ lọ́fíìsì àbí? Aha, okay. Look, Gladys, by the special, come here, where are you going? Come. Am I joking with you?
Èmi lá pa ẹ́, máa fọwọ́ ara mi ṣẹ́ léṣe. Jẹ́ kí n sọ fún ẹ, wo, ok, mi ò tiẹ̀ ní pa ẹ́. Èmi ló pe èèyàn lọ́rùn mọ̀ pẹ́ni tó máa kú sí lọ́rùn ló ń wá. Wo, òpin ti dé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ló dúró gẹ́gẹ́ bí ìpínyà láàrin èmi àti ìwọ. Òpin ni eléyìí.
Please don't do that.
Ohun tó so wá pọ̀, tí wọ́n fi so wá pọ̀ Lórí ọ̀tà.
I promise I will change. Please. Ah, ah, hey, I promise you, I will not do that again. Please. Ah, hold the door. Lẹ́yìn sùn, kájíyẹ fò, kí là ń bá ká náà? Òun tẹ̀ tí ní òun ti yọ jẹ́ kúrò lẹ́yìn Jésù. Lèrú tí ń bà mí gan. A dẹ̀ tún bẹ̀bẹ̀ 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 sí i, kò gbọ́. Ẹ́ kálukú máa ṣe tiẹ̀ náà ló kù. Kí là ń bá ká?
Ó ti ṣe ń hùwà bí ẹni tó ti débi ìsinmi. Ìwọ tó ti sùn, ìwọ tó ti rẹ̀, jí gìrì lójú ọ̀run o. Èṣù dọdẹ, ó fẹ́ kí o ṣègbé ni. Dìde o, lójú ọ̀run, ọ̀la má lè, ó lè pẹ́ jù fún ọ. Kristẹni, ó ti ṣe ń ṣe bí ẹni tó ti délé, ó ti ṣe ń hùwà bí ẹni tó ti débi ìsinmi.
Mo fẹ́ lọ sí village lọ́la lọ́dọ̀ àwọn bàbá. Mo dẹ̀ fẹ́ ká dìjọ lọ síbẹ̀ ni.
Ah, ẹ wo, ẹ má bínú. I'm very sorry, please. No, ẹ ṣẹ̀ ń inform mi náà ni, mi ì gbọ́ tẹ́lẹ̀. So mi ní lè tẹ̀lé yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Òdòdó àárọ̀ o, ẹwà sì bàjẹ́. Paradíṣe nílé lógo ń bẹ tí kò lópin.
See, some boys dem don dey think on how I go carry the load you bring come. If I no fit carry am, King Kong. See as I dey hit my chest like King Kong. You say one of a kind kind of Cairo. I swear how to feel your kind of pyro. Every mile you fit ask my guy your sorrow. If you say I no feel you, that na shallow. Mba ojo, rara kojo. You no get two head but oh ya tojo. You make other girls dey put hand for jaw. You too bad, baby boo, on your jaw. You dey fly but you no get wings. You dey shine past those wey dey wear 10 blings. I guess there's some mystery behind these things. For person to get girl like you, no be peace. Oh, yeah. Arrested by the police. You got a feeling like a novice. You got me feeling like say I too get mouth. I see you see me, they tap, gapa. I see you they tap, gapa. I see you see me, they see me, they see me, they gapa. Because of you. Even if you carry go, you are number one. Make you just a carry go, 'cause you are number one. You are hot, you are hot. Like fire you burn. Your beauty is enough clue to tell them what born. They say that truth is bitter, but this is mwah. You are too sweet, I don't know how you do am. Oh, bí mo ṣe ń gbọ́n létè, mo feel ẹ̀. If I lie, mi ò parọ́ ara mi, mo kill yẹn. Hey, you no be fake, you be gidi gangan. Má show me lay if you be the gangan. I no go take you play if you be toy gun. I love you, bí ajá ṣe love egungun bọ́gán. No be your fault, I find you fine. I don't check the register and I sign you sign. When other girls dey frown, I smile you smile. Them dey show like TV, like star you shine. Hey. Arrested by the police. You whine and roll your police. You got a feeling like a novice. I'm feeling like say I too get mouth. I see you see me, they tap, gapa. I see you they tap, gapa. I see you see me, they see me, they see me, they gapa. Now because of you. See, after the rain, people need the sun. It's like after the pain, we all need some joy. See, after my day, girl, I need someone who really cares about me. And we be having some fun. It might be on top of the roof, we be watching the moon. It might be in the room, we go just a smooch. You might be straight to the club while I rock with you. We make toast to greatness, you know what it do. I ain't like them other guys, no, I'm not like them. Ain't trying to woo you 'cause I wanna F just like them. If not, Konji owe me, see, I'm a grown homie.
Brother Daniel, ọmọ kújọ́ mẹ́ta. In fact, ìgbà tọ́mọ sọ fún mi pé ọwọ́ à ń ta kó fẹ́ rí mi, mo fi ní pé kọ́mọ tètè pè yín wọlé. Ah ah, you're welcome. Ó ti tó bí oṣù bíi 3 sẹ́yìn báyìí tí.
Tí màá ti try nọ́mbà rẹ títí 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 tí ìgbà míì á ring, wọn ò ní gbé. Ìgbà míì tó bá lọ bá wọn, tán bá pick ẹ̀, ohùn ẹlòmíì ni màá gbọ́. Kí ló ń ṣẹlẹ̀, Brother Daniel?
Ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀, Daddy. Ohun tí ó rí lè ṣẹlẹ̀ ni pé gbogbo ìgbà tẹ́ ń pè mí, tẹ́ rò pé bóyá intentionally mi ò gbé call yín, ó possible kó jẹ́ pé mi ò sí around ni, torí mo busy gan gan. Iṣẹ́ ìránṣẹ́ náà dẹ̀ ni o, kò sí nǹkan mi o. Òní òkè òkun, ọ̀la òkè ọya ni, káàkiri káàkiri ni, ó lágbára, Daddy.
Òótọ́ ló dáa kéèyàn wà occupied. Now, tí èèyàn bá ń tẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run, èèyàn tó pọ̀ lọ wá ronú sí dáadáa, torí kò dáa kéèyàn tẹ̀síwájú iṣẹ́ Ọlọ́run kó máa padà sẹ́yìn nínú ẹ̀mí. Ìpadà sẹ́yìn nínú ẹ̀mí ó burú o. Bíbélì sì sọ wípé kò sẹ́nìkẹ́ni tó fọwọ́ rẹ̀ lé ohun ìtùlẹ̀ tó bá bojú wẹ̀yìn tó yẹ ní ìjọba Ọlọ́run. Ohun tó dáa púpọ̀ púpọ̀ ni wípé kó jẹ́ ká tẹ̀síwájú o. Wọ́n mọ̀ bójú wẹ̀yìn, ìpadà sẹ́yìn ò dáa o. Ọlọ́run á bá mi ràn ọ́ lọ́wọ́ o. Wo Dẹ́mà, ìgbà tó wo ayé ìsinsìnyí, ó fẹ́ràn ayé ìsinsìnyí, ó dẹ̀ padà lẹ́yìn Paul, torí pé ó padà wo ayé ìsinsìnyí. Jọ̀ọ́ o, mo fọlọ́run bẹ̀ ọ́, ohun tó dára púpọ̀ púpọ̀ ni pé ká má wo ayé ìsinsìnyí, ó léwu. And mo sì fẹ́ kó wòye rẹ̀ dáadáa wípé oníṣẹ́ wà lẹ́yìn ilẹ̀kùn fẹ́ wọlé o, ó mọ̀ dé tán. Àgbà ìṣẹ̀ṣe gbọ́dọ̀ fúnra o, ó gbọ́dọ̀ fúnra, ká sì fi ìrònú kún ìrònú pé tí ẹni tó pè mí síṣẹ́ bá dé ńkọ́, kí ni ó bà á? Lọ́rùn ní jẹ́ àṣàṣe dànù o. Ó ló fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni, Daddy. Ohun tó rí lè ṣẹlẹ̀ tí mo ṣe wòye rẹ̀ pé ó yẹ kí n yọjú sí yín sà, ó ní pé mo fẹ́ ṣe wedding sà.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀.
Ok.
So mo kàn wá tó wò pé kò dáa kẹ́ wà ní inú ìlú, ká sì jọ wà ń bẹ̀, kí wọ́n á máa ṣe wedding, kí wọ́n á gbọ́ ìlú.
Ó ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún irú ọkàn tó ní. Ọlọ́run á dẹ̀ bá mi máa ràn ẹ́ lọ́wọ́. Òótọ́ ló dáa. Ṣùgbọ́n kó tó di pé mo lè bá wọn tọwọ́ bọnú ẹ̀ báyìí, màá kọ́kọ́ béèrè ìbéèrè méjì lọ́wọ́ rẹ̀. Dákun, mo fẹ́ kó jẹ́ kó di mímọ̀ fún mi. Ṣé o ti gbàdúrà lórí ẹ̀ dáadáa?
Daddy, I will not deceive you, sir. I've prayed. I've prayed.
Ó sì dá ọ lójú pé Ọlọ́run bá ọ sọ̀rọ̀? Torí ohun tó dáa púpọ̀ jù ni wípé kọ́lọ́run ti bá àyàn sọ̀rọ̀. Ó sì mọ̀ pé oríṣiríṣi àwọn ọ̀nà lọ́lọ́run máa ń gbà bá àyàn sọ̀rọ̀. Torí títí di òní, Ọlọ́run sì ń sọ̀rọ̀. Ohun téèyàn kàn nílò láti mọ̀ ni wípé bí Ọlọ́run ṣe ń bá èèyàn sọ̀rọ̀ fúnra ara ẹ̀, torí oríṣiríṣi ọ̀nà tọ́lọ́run gbà bá èèyàn sọ̀rọ̀. Ó sì dá lójú pé Ọlọ́run ti bọ́ ọ sọ̀rọ̀.
Ó dá mi lójú sà, Ọlọ́run ti sọ̀rọ̀. Mo gbóhùn Ọlọ́run audibly létí mi. Ọlọ́run ti sọ̀rọ̀.
Bá rí bẹ́ẹ̀, ó ti dá ńgbà náà. Ó dìgbà wo ní ìsìn?
Ṣé ọjọ́ ta máa ṣe wedding sà?
Ẹ̀.
Daddy, mi ò ní tàn, ó ti wọnú tán o. Ọ̀túnla ní sà o.
Ah, ó ti súnmọ́ jù. Ó dáa. A máa gbàdúrà bí ntọ́lọ́run bá wá tọ́ wa sí ńgbà náà, a lè máa ṣe.
Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo kí gbogbo wa pátápátá, gbogbo àwọn ọmọ Ọlọ́run tá a ti ṣe ìránṣẹ́, àtẹni tó kọrin fún wa. Ìgbà táwọn kọ orin yìí yẹn lọ, inú mi dùn. Ńṣe lọkàn mi ń fà sí ọ̀rọ̀. Ọlọ́run ní jẹ́ ká sì bí. Ọlọ́run ní jẹ́ ká sì bí. Praise the living Jesus. Àkòrí ọ̀rọ̀ táwọn fi gbára wa níyànjú ní inú Bible study ti àṣálẹ́ yìí ni a pè ní Ògo ayédèrú. Ògo kí ni mo pè é o? Ògo ayédèrú. Ògo ayédèrú. Ògo ayé yìí, ayédèrú ni. Ohun tí ẹ̀mí Ọlọ́run bá mi sọ ní eléyìí. Bí ògo ayé yìí ṣe tó, bó ṣe fẹ̀ tó, tá à ń rí lọ́tọ̀, á rí ẹlòmíì báyìí, á wù wá bóyá torí owó tàbí ọrọ̀ rẹ̀. Ẹ̀mí Ọlọ́run jẹ́ pé mi pé kí ni o, ayédèrú òun ni. Olúwa, ǹjẹ́ ìwọ wá ní kì í ṣe ayédèrú? Ẹ̀mí Ọlọ́run jẹ́ kó yé mi dáadáa nínú mẹ́sẹ̀jì yẹn wípé ògo kan wà ní ọ̀run, kò sáfiwé rẹ̀. Ògo yìí ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí pé kí gbogbo wa ká máa fayé wa lépa. Bóyá arẹ́ nìkan tó lówó tàbí lọ́rọ̀ yanturu nínú ayé, pé kò tọ́, kò sì yẹ fún àwọn ọmọ Ọlọ́run ká wá gba orí òkè lọ tàbí ká wá sọ di àdúrà wa. So kò sí bọ́ọ̀lù ayé yẹn ṣe lè tó, ẹ̀gún èṣùṣù lásán. Kí ni sì máa ń ṣe padà ṣẹlẹ̀ sẹ́gun? Ta ló mọ̀ ẹ́? Ìsídà kó gbẹ, kó padà sẹ́yìn, kó padà jóná dànù. Ẹ jẹ́ ká ka ìwé Genesis orí 3.
Ẹ̀gún òun òṣùṣú ni yóò sì máa hù jáde fún ọ, ìwọ ó sì máa jẹ ewéko ìgbẹ́. Bí ogún ojú rẹ ni ìwọ ó máa jẹun títí ìwọ ó fi padà sí ilẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ jókòó. Ọlọ́run á ràn yín lọ́wọ́. You see? Hallelujah.
Hallelujah.
Ẹ jọ̀ọ́, ògo ayédèrú ni ògo ayé. Kristi ò ní jẹ́ ká bàjẹ́ lórúkọ Jésù. Ṣé ẹ jẹ́ ká kíyèsí oríṣiríṣi ohun tó ń ṣẹlẹ̀ nínú ìjọ lónìí? Ayé ti wọnú ìjọ, ìjọ pẹ̀lú ti yí wọnú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ẹ máa gbọ́ oríṣiríṣi title: senior evangelist, prophet, pastor, doctor, bishop. Ẹ jọ̀ọ́, gbogbo ògo tó wù kán ní nínú ayé yìí, tí wọ́n bá fáyé wọn lo òtítọ́ Bíbélì, tí wọ́n gbé àlàyé Bíbélì tì sẹ́gbẹ́ kan, ọ̀run àpáàdì dúró dè wọ́n, ìparun ayérayé á sì kẹ́yìn wọn tí wọ́n bá yí padà. Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi ayé wa lórúkọ Jésù. Gbogbo ògo ayé tó ń tàn yìnyín ní tá à ń rí lónìí, ògo ayédèrú ni. Sọ Ọlọ́run á ran ayé wa lọ́wọ́. So ẹ jẹ́ ká máa kíyèsí dáadáa, ká máa ro ìgbẹ̀yìn wa, ká sì máa ronú nípa ayérayé wa jùlọ. Ọlọ́run ní jẹ́ ká jẹ̀bi. Praise the Lord. Hallelujah. Ògo ayé yìí kò tó ohun téèyàn ń gbé ayé rẹ̀ kà tàbí téèyàn ń fi ayé ẹni lò. Ọlọ́run ní jẹ́ ká sọkún gbẹ̀yìn. Ẹ̀gún ohun òṣùṣú òun ló pọ̀ jù. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Amen.
Ògo tá ń wò nínú ayé yìí, tá a rò pé bóyá ó tó nǹkan tó yẹ ká máa sìn àbí ká máa bọ àbí ká gbé gbogbo ayé wa lé lórí, ká máa wá káàkiri, tàbí tó wá di tí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ńlá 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 tọ́lọ́run retí kan fi ìhìnrere ìjọba Ọlọ́run hàn àwọn èèyàn, tó jẹ́ pé náà wá gbé lárugẹ. Kò ń ṣe tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa nìyẹn, ṣùgbọ́n ó ń béèrè ká gbé ògo ọ̀run lárugẹ. Òun ni ògo tó wà títí. Ògo ayé yìí, ó máa dópin bó pẹ́ bóyá. Ayé as a whole, ó ti wà lábẹ́ ègún kan nípasẹ̀ Ádámù. Ẹ ṣé, praise the Lord.
Hallelujah.
A ti gbé ìran ènìyàn gégùn pé ẹ̀gún òun òṣùṣú ni ó mọ hù fún ìran ènìyàn jẹ. Tó ta bá rẹ́ nìkan tó bóyá ó lọ́lá, ó lówó, òkìkí ẹ̀ kàn gan, kódà ó lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè. Mo fẹ́ sọ fún yín, tí ẹbọ ìgbésọ sókè orí àgbélébùú yẹn, praise the Lord.
Hallelujah.
Bóyá nìkan wà ní ayé, bóyá ó lówó, ó lọ́lá, ó lè jẹ́ olóṣèlú, ó lè jẹ́ èèyàn kan jàǹkàn tó lọ́rọ̀, tó jẹ́ ìlú mọ̀ọ́ká. Mo fẹ́ sọ fún yín, tí ìwà sáyé Jésù tí kò bá ríbi bá lọ nínú ayé rẹ̀, òun ni òtòṣì jùlọ. So kò lè ríbi bá wọ̀ láyérayé. Praise the Lord.
Hallelujah.
Ṣe bá àpẹẹrẹ rẹ̀ wà ní Bíbélì? Lásárù àti dání àtọlọ́rọ̀. Nígbà tán dọ̀run, kí ló ṣẹlẹ̀? Ọlọ́rọ̀ tòṣì, ó tòṣì púpọ̀. Lásárù ṣe kí ni? Ó dolówó. Torí a ó rí nínú ẹ̀kọ́ Bíbélì yẹn wípé ń ṣe ni ọlọ́rọ̀ tó ń tọrọ ẹ̀kan omi, a drop of water. Ayé wa ò ní bàjẹ́ lórúkọ Jésù. So tá a bá gbé ayé wa lé nílé ayé káàkiri, definitely tá a bá rí ayé mú, ayé ó padà disappoint wa lọ́jọ́ kan, àbí? Agbára yìí máa ń díbàjẹ́, àbí? Ìsìnlẹ̀ rí tí wọ́n gbé bàbá olówó sínú casket tí wọ́n bò mọ́lẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So owó tàbí ọrọ̀ ayé yìí kò tó ohun téèyàn ń fi ojúlówó ayé ẹni wá.
Ọlọ́run ní jẹ́ káyé wa bàjẹ́. Ẹ jẹ́ ká múra di ọ̀run, káyé máa lé ẹ̀gún àti òṣùṣù káàkiri ayé. Ohun asán ni tó jẹ́ kó fẹ́rẹ̀ gbẹ táwọn sì finá sun. Praise the Lord.
Hallelujah.
So ẹ jẹ́ ká ṣiṣẹ́ tọ̀ ìjọba Ọlọ́run nítorí pé òun ni èrè ayérayé wà fún. Ẹ jẹ́ á máa wá ojúlówó, which is.